Tani Olohun bá ní kí ló kan òun pẹ̀lú ọdún iléyà tí wọ́n ṣe, wípé òun fẹ́ fi ẹran ẹlẹ́dẹ̀ ńlá, òun fẹ́ fi bọ fálẹ́nì. Lòun bá sọ fún yín pé ní ilé bàbá táwọn ló ti fẹ́ wá bọ Ifá pẹ̀lú ẹran ẹlẹ́dẹ̀ lọ́jọ́ iléyà o, tí gbogbo ayé tí wọ́n so màálù mọ́lẹ̀ níwájú ilé wọn. Àwọn tó máa so ràkúnmí mọ́lẹ̀, wọ́n so ràkúnmí mọ́lẹ̀ o. Àwọn tó máa so àgbò mọ́lẹ̀, wọ́n so àgbò mọ́lẹ̀ o. Gúfe bẹ́ẹ̀ kò gbẹ́yìn o, kẹ́tẹ́kẹ́tẹ́ nǹkan kan làwọn èèyàn náà so mọ́lẹ̀ níwájú ilé wọn tí wọ́n fẹ́ pa fún àlá o. Ìwọ wá so ẹlẹ́dẹ̀ ńlá mọ́wájú ilé bàbá tiwa wípé ìwọ fẹ́ pa fún ọdún Ifá o. Wípé ṣé nǹkan tí Tani Olohun ṣe yẹn ṣó bójú mu, pé ó dójú táwọn lójú gbogbo àmọ́ aráyé. Bí eré bí eré, ogun ẹ̀sìn ó padà wọlé káàró ojíire. Ẹ̀yin èèyàn wa, ẹ má sùn o. Ìdúró gbọ̀ngbọ̀n òun là ń fọmọ odó fódó, bẹ́ẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ òun là ń fọmọ ọlọ fọ́lọ. Àtọmọ odó àtọmọ ọlọ wọn á máa dún pákòròròrò pákòròròrò pákòròròrò. Dùndún àwọn mùsùlùmí ó ti wá ńlá ta báyìí o. Bẹ́ẹ̀ làwọn òmùgọ̀ àárín wa lọ́sì ń tẹ̀lé àwọn mùsùlùmí kiri bí adìẹ àgíríkì o. Àwọn òmùgọ̀ ọmọ káàárọ̀ ojíire, wọn mọ̀ wípé àwọn Fúlàní ni wọ́n kóra wọn jọ sínú ẹ̀sìn yẹn. Ẹ̀sìn Fúlàní òun lẹ̀sìn Ìsìláàmù o. Ìwọ ń tiẹ̀, wọ́n sọ fún yín pé kò sin lọ́hùn. Wọ́n wá ní tó bá fẹ́ sin lọ́hùn yẹn, o gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Tó bá fẹ́ sin lọ́hùn yẹn, o gbọ́dọ̀ kírun. Tó bá fẹ́ sin lọ́hùn yẹn, o gbọ́dọ̀ gbà fún Allah o. Kò dẹ̀ gbà fún Muhammadu, kò gbà fún Saudi o. Kò lọ sí Mọ́kà lọ máa lá òkúta wípé ara wípé o fẹ́ sin lọ́hùn ni. Ta lẹni tó rọ́ lọ́hùn rí? Ta lẹni tí Ọlọ́run bá sọ̀rọ̀ rí tó wá sọ wípé tá bá fẹ́ sin òun, ọ̀nà tẹ máa gbà sin òun leléyìí o? Ta lẹni tó rọ́ lọ́hùn rí o? Báwo ni wọ́n ṣe mọ̀ wípé Ọlọ́run yẹn fẹ́ kẹ́ máa sin òun? Ṣé rí gbogbo ideology yẹn, ká sí lọ́hùn, ká ṣe wákàṣà wà, àwọn kan ni wọ́n jókòó nínú ìrònú wọn, báwo làwọn ṣe lè kó àwọn èèyàn lẹ́rú, báwo làwọn ṣe fẹ́ jẹ gàba lé àwọn èèyàn lórí, báwo ló ṣe fẹ́ jẹ́ pé ọ̀rọ̀ títa àwọn nìkan ní kọ́ máa ráyè máa gbọ́. Àwọn wọ̀nyẹn ni wọ́n kóra wọn jọ tí wọ́n láwọn dá ẹ̀sìn sílẹ̀ o. Ìwọ ni kò máa múra ẹlẹ́rú fẹ́ anybody o. Gbọ̀ngbọ̀n kò sí bí ọkọ̀ àfẹn tó bá tirẹ̀ o. Láyé òde òní, kò sẹ́ni tó lè kó anybody lẹ́rú àyàfi tó bá mọ̀ọ́mọ̀ kóra ẹlẹ́rú fáwọn èèyàn kan. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn ẹrú ni. Tó bá fẹ́ pọ́n mùsùlùmí lé dáadáa, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mùsùlùmí kan jẹ́ Abdulrazak. Tó o bá sọ pé, "Ah, Mr Razaki," nǹkan kan, kò ní kí tó, kò ní rí ẹbẹ́ ní kó pọ́n òun lé. Kò ní Abdulrazak, kó wá pọ́n lé pẹ̀lú gbólóhùn ẹrú, torí Abdul ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní Razak ọlọ́rọ̀. Tán bá ní Abdulrazak ẹrú ọlọ́rọ̀, ọ̀rọ̀ tó wà ń bẹ̀ kọ́, ìwọ kọ́ ló nìyẹn, àlá lọ́lọ́rọ̀, ìwọ lẹrú àlá ọlọ́rọ̀. Tó túmọ̀ sí pé Abdul tí wọ́n fi sí yẹn, orúkọ tiẹ̀ nìyẹn, Abdulrazak. Abdul bẹ́ẹ̀ ní títí ẹ, ìwọ ni ẹrú àlá o, ẹrú ọlọ́rọ̀ àlá. So mùsùlùmí ó tún máa bẹ́ẹ̀ jà wípé o fẹ́ pe orúkọ òun, ó fi Abdul sí òun, Abdulrazak, proudly ẹrú. Tó túmọ̀ sí pé wọ́n ń kó ẹlẹ́rú gangan ni. Ìkónilẹ́rú kan kò jù báyìí lọ nà. Wọn kò sọ fún ẹ wípé wọ́n kó ẹlẹ́rú ni, àmọ́ nínú ètò àgbékalẹ̀ ẹ̀sìn yẹn, wọ́n kó ẹlẹ́rú ni. Ìbájẹ́ pé ọba mọ̀ ní kò ṣe làákàyè o. Gbogbo àgbáyé ni wọ́n ti ń pariwo, wọ́n ti ń lé ẹ̀sìn Islam, ẹ̀sìn ìmàle kúrò lórí ilẹ̀ wọn. Ṣé kò ti máa fojú hàn báyìí pé àwọn mùsùlùmí, ìyẹn àwọn Fúlàní, àwọn wọ́n fẹ́ kógun jà wá lábẹ́ ẹ̀sìn Islam? Ìdí tó fẹ́ kí gbogbo wa jẹ́ mùsùlùmí ni wípé by the time tó bá ń kógun jà lẹ́ wa, a máa aid and abet wọn láti lè kógun jà wá. Àwa máa sọ pé à ń ṣe Islam, à ń ṣe tọlọ́hun, ọ̀fíìsì Fúlàní là ń ṣe. Fúlàní sápamọ́ sábẹ́ ẹ̀sìn yẹn, wọ́n á gbé ẹ̀sìn yẹn sókè, wọ́n á wọṣọ funfun, wọ́n múra bí èèyàn re, àmọ́ nínú aṣọ ìmíì lọ́wọ́. Ẹni tí wọ́n ń wò pé ó ń bẹ́ ẹ sọ̀rọ̀ kọ́ ló ń bẹ́ ẹ sọ̀rọ̀. Àwọn tó fẹ́ pa ẹ́ gbalẹ̀ lọ́wọ́ ẹ̀jẹ̀ lu irun, àwọn ni wọ́n gbẹ́sìn dání tí ẹ̀yin tí wọ́n ń fi emotions ẹ fi ń tẹ̀lé wọn. Tó bá wà traumatized látara nǹkan kan àbí ìdí kejì, Ìsìláàmù kọ́ ló máa bẹ́ẹ̀ tán wípé o fẹ́ ṣẹ̀sìn dáadáa, kó lè bá a fi gbogbo energy emotions ẹ yẹn, kó lè bá a fi sin Allah dáadáa, kí Allah lè bá a gbàdúrà ẹ̀. Ó kàn ń ṣe ẹ̀mí ara ẹ lófò lásán. Ó kàn ń fi àkókò ara ẹ ṣòfò ni, òdẹ ń fẹ̀mí ara ẹ wéwu lásán ni. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, máa like, ẹ máa share o. Nǹkan àkọ́kọ́ tẹ́ jọ ní kẹ́kẹ́ ká máa ṣe nìyẹn. Ìyẹn ló máa ran fídíò yìí lọ́wọ́ láti lè ní dáadáa. YouTube á lè wá bá wa pín fídíò yẹn débi tó yẹ kó dé dáadáa. Ẹ máa like, ẹ máa share o, ẹ subscribe. Àti kékeré àti yányányán wípé kéwò lérè, kéwò dá nǹkan kan fáwọn ọmọ káàárọ̀ ojíire. Ẹ̀yin kan ẹ rò wípé àwáwí lásán là ń wáwí o, ẹ rò pé àwa ń ba ẹ̀sìn jẹ́ ni. Bẹ́ẹ̀ kéwò kò lérè fún wa. Ikú ni èrè kéwò fún ilẹ̀ káàárọ̀ ojíire, ikú ni fún wa. Tí a bá dẹ̀yìn lẹ́yìn ẹ̀sìn ìmàle, tí a bá dẹ̀yìn lẹ́yìn aláwo, ikú ni fún wa lórí ilẹ̀ wa, ikú ni fún àwọn ọmọ káàárọ̀ ojíire tí a bá padà lẹ́yìn ẹ̀sìn ìmàle, ẹ̀sìn aláwo. Àmọ́ àwọn ọmọ Fúlàní, kéwú lérè fún wọn torí pé abẹ́ kéwú yẹn òun làwọn sá sí láti lè gbalẹ̀ tiwa fún àlá. Àwọn mùsùlùmí, àwọn apààyàn, àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn Agbanipa Allah o, wọ́n ti forúkọ Allah purọ́ fún yín pé Allah yẹn ni Ọlọ́run. Kùránì yẹn òun ni ọ̀rọ̀ Ọlọ́run tí gbogbo wa ta gbọ́dọ̀ tẹ̀lé o. Nínú Kùránì yẹn, ó wà ńbẹ̀ wípé kí ẹ má gbé eégún, ẹ má gbé orò, ẹ má gbẹ́bọ, ẹ má ṣe àṣejẹ, ẹ má bọ Ṣàngó. Ògùn èèwọ̀ ni ní bíbọ níwájú Allah o. Ẹ gbọ́dọ̀ bọ Ògún kankan gẹ́gẹ́ bí mùsùlùmí o. Tó dẹ̀ jẹ́ wípé Ọlọ́run gangan ló fi ìlànà wọ̀nyí lé àwọn ọmọ káàárọ̀ ojíire lọ́wọ́ o. Ọlọ́run yẹn náà ló tún wá ń tako ohun tó gbélé wa lọ́wọ́ nínú Kùránì. Àkíyèsí tó yẹ kí àwọn èèyàn wá ṣe lọ́jọ́ tó ti pẹ́ lélẹ́yìí, àmọ́ kò yé wọn. Confusion lélẹ́yìí o, confusion wà nínú ìwé Allah o. Nígbà tẹ́ sọ pé Allah òun lọ́lọ́run, gbogbo ohun tọ́lọ́run wá gbé fún wa wípé ká máa ṣe, àwa dénú Kùránì, ó wá tako ohun tí Ọlọ́run sọ pé ká máa ṣe, tó dẹ̀ yẹ pé ẹ sọ pé Kùránì ẹ lọ̀rọ̀ Ọlọ́run yẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ má wá confuse rárá o. Allah ló ń sọ̀rọ̀ nínú Kùránì o. Allah ló kórìíra ẹbọ ẹlẹ́bọ. Ẹbọ kẹbọ tẹ bá ti gbé láì fi orúkọ Allah gbé, irúfẹ́ ẹbọ bẹ́ẹ̀ yẹn òun ni Allah kọ̀yìn sí o. Eégún tí ẹ bá ti gbé láì forúkọ Allah gbé, ìyẹn ni kò dá lójú Allah o. Bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́hà mùsùlùmí ni wọ́n ń gbé eégún o. Èèyàn tí ẹ bá ti pa láì forúkọ Allah pa, ìyẹn nìkan ni Allah kò mọ nípa ẹ o. Tẹ bá ti forúkọ Allah pààyàn fún Allah o, ẹ ti ṣiṣẹ́ olóore níwájú Allah nìyẹn. Bẹ́ẹ̀ Ọlọ́run Olódùmarè tiwa ó sọ fún wa wípé ká má pààyàn o, àmọ́ Allah sọ nínú ìwé tiẹ̀ wípé ká máa pa àwọn ọ̀tá òun. Ẹ dẹ̀ sọ pé Kùránì yẹn lọ̀rọ̀ Ọlọ́run yẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣe làákàyè. Ẹran tí wọ́n ń pa fún ìdílé àdà, ọdún ètùtù tí wọ́n ń pè ní ẹran iléyà yẹn, ṣé kì í ṣe ẹbọ ni? Àrùwẹ̀ tí gbogbo mùsùlùmí máa ń gbà nínú oṣù Rọmọdọ́nù yẹn, ṣé kì í ṣe ẹbọ lẹ̀ ń ṣe fún Allah ni? Òkúta dúdú tó wà nínú Kàábà yẹn tí gbogbo mùsùlùmí máa lọ ń sin àwọn dé tán máa lọ ńlá yẹn, ìyẹn Hajarul Aswad, ṣé kì í ṣe ẹbọ ni? Tàwáàfù ńkọ́, ṣé kì í ṣe ẹbọ ni? Sísọ̀kò Ṣètánì o, ṣé kì í ṣe ẹbọ ni? Ẹbọ ni gbogbo ẹ̀, ẹbọ ni ẹ̀sìn máa lé. Àkójọpọ̀ ẹbọ òun lẹ̀sìn Ìsìláàmù. Wọ́n kó ẹbọ pọ̀ sínú ẹ̀ ni. Àmọ́ ẹbọ tí wọ́n kó pọ̀ sínú ẹ̀, ẹbọ tí wọ́n forúkọ Allah ṣe ni. Àìforúkọ Allah ṣẹbọ òun làlá lòdì sí. Ẹbọ nínú àṣà Lárúbáwá nìkan òun ni Allah láìkí o. Ẹ rí i pé gbogbo ẹbọ tá a máa ṣe fún Allah o, àṣà Lárúbáwá lẹ fi máa ṣe, èdè Lárúbáwá lẹ fi máa ṣe o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹbọ Allah o, orúkọ Lárúbáwá lẹ máa jẹ́. Tẹ́ bá fẹ́ ṣẹbọ Allah dáadáa, èdè Lárúbáwá òun lẹ fi máa ṣe o. Tẹ́ bá fẹ́ bọ Allah Lárúbáwá dáadáa, ilẹ̀ Mọ́kà nílẹ̀ Lárúbáwá òun lẹ ti máa lọ bọ̀ o. Tẹ́ bá fẹ́ sọ̀kò àṣetánì dáadáa wípé ẹ̀ ń bọ Allah dáadáa, ilẹ̀ Lárúbáwá òun náà lẹ ti máa lọ bọ̀ o. Kùránì tẹ́ ń kà o, èdè Lárúbáwá òun náà fi kọ́ o. Àdìsí tẹ́ ń kà, èdè Lárúbáwá òun náà fi máa kọ́ o. Tàwáàfù tẹ́ bá fẹ́ ṣe, ilẹ̀ Lárúbáwá òun náà lẹ ti máa lọ tàwáàfù. Pretty much everything tá a fẹ́ ṣe nínú Islam, ilẹ̀ Lárúbáwá lẹ ti máa lọ ṣe, torí pé ẹbọ ilẹ̀ Lárúbáwá lẹ̀ ń ṣe. Ẹbọ ilẹ̀ tiwa ó tako ẹbọ ilẹ̀ Lárúbáwá. Ẹbọ ilẹ̀ Lárúbáwá ó tako tiwa. Ẹbọ ilẹ̀ Lárúbáwá tó wá tako tiwa ló gbé wá fún wa tó pè ní Islam fáwa. Òun ló ṣe ń tako ohun tó bá lọ́dọ̀ tàwa. Allah kọ́ lọ́lọ́run, Ọlọ́run kọ́ ló sọ̀rọ̀ nínú Kùránì, Allah ni. Àlàyé yẹn fẹ́ kó yé wa, ẹ̀yìn yan wa. Ẹbọ tiwa nílẹ̀ káàró ojíire, wọ́n ń bẹ ajá fún Ògún, bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ àgbò fún Ṣàngó, bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ òbúkọ fún Èṣù, nítorí pé kì í ṣe Allah ni wọ́n ń bẹ àwọn wọ̀nyí fún. Òun ló ń bí Allah nínú tí Allah fi ń takò ó. Èyí tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ nìyẹn. Ṣé Ọlọ́run ló tún wá máa tako ohun tó gbélé wa lọ́wọ́ nínú Kùránì? Tẹ̀dẹ̀ sọ pé Kùránì ọ̀rọ̀ Ọlọ́run, Kùránì ọ̀rọ̀ Allah ni. Allah ló wá ń tako àṣà àti ìṣe wa lórí ilẹ̀ wa. Àwọn bàbá wa wọ́n lọ wọ́n bọ̀, wọ́n ní ẹyẹlé kì í bónílé jẹ kó bónílé mu, kó wá dọjọ́ kú kẹyẹlé wá yẹrí o. Àmọ́ tó bá di ọ̀rọ̀ àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn apààyàn, àwọn ajínigbé, àwọn agbénipa fún Allah o, mùsùlùmí gangan ló máa fọwọ́ ara ẹ̀ pa onílé, tó tún máa fi ọwọ́ ara ẹ̀ pa ẹyẹlé, kẹyẹlé kú dànù. Kí ló kọ mùsùlùmí bẹ́ẹ̀ lọ́rọ̀ ọmọlúwàbí ẹyẹlé kan bónílé jẹ kó bónílé mu, ó dọjọ́ kúkú má yẹrí? Ìyẹn ṣe kan Allah àtàwọn mùsùlùmí. Ọ̀rọ̀ Allah nìkan ló kọ mùsùlùmí náà. Làbíbù Lágbàjì àfa àtìyà kan, ó ń fò sókè, ó ń jábalẹ̀, ó ń tutọ́ sókè, ó ń fojú gbá o. Ó ń gbé bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó ń gbé ṣépè o, nítorí pé àwọn mùsùlùmí ajínigbé wọn kò rí ta ni Ọlọ́run jí gbé sálọ pàjẹ́. Ó ti wá dogun dọ̀gẹ̀dẹ̀ láàrin olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti Làbíbù Lágbàjì o. Làbíbù Lágbàjì ó ń lé fùrùkọkọ fùrùkọkọ sí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wípé kí ni gbogbo kíbi tóun bá ti pàdé Sunday Adéyẹmọ Ìgbòho, òkú méjì máa bọ́ lọ́hùn nílé. Làbíbù Lágbàjì àfa àtìyà kan, ọmọ Sudan àjòjì gòdògbò, wa ń dún mọ̀ọ́rú mọ̀ọ́rú, ó ń dún kòkò mọ́ bàbá tiwa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lórí ilẹ̀ tiwa. Ọ̀kẹ́rẹ́ Làbíbù Lágbàjì ọmọ Sudan àfa àtìyà kan, ó ti wá jẹun yó, ó wá ṣe inú gbẹ̀ǹdù sọ́lọ́dẹ.
Ṣèbí wọ́n ní tí ajá bá ń sínwín, ó yẹ kó mojú olówó ẹ̀ ní. Ajá làbíbù tó wá ń sínwín nísẹ̀yìn kò wá mojú olówó. By now, gbogbo àròyé wa lórí bí mùsùlùmí kò lè ever nífẹ̀ẹ́ ẹni tí kì bá kí ń ṣe mùsùlùmí, ó ṣẹ̀ṣẹ̀ ń fojú hàn sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní. Ọ̀rọ̀ yẹn ó ṣẹ̀ṣẹ̀ ń yí àwọn èèyàn wa tí wọ́n rò wípé ekure òun làwọn ẹlẹ́sìn máa lé, ekure òun làwọn mùsùlùmí o. Ṣé ẹ̀yin ẹ bá rí ẹnìkan tí ó ever domesticate zebra rẹ̀? O ò lè domesticate zebra, kò possible. O ò lè kọ́ máa parọ̀ sábẹ́ kó máa gbin kà kí ọ wá sọ pé ẹ̀hún ṣe nǹkan tó right. O ò lè máa mú mùsùlùmí lọ́rẹ̀ẹ́ kó wá sọ pé ìwọ òun ṣe mùsùlùmí, wípé àwọn mùsùlùmí understand ẹ. Kò tí ì rí ẹ pa ni. Ọgbọ́n ọ̀nà tó fẹ́ gbà pa ẹ́ tí ò ní mú fura dání ló máa wá. Kódà kó jẹ́ bàbá ẹ̀, ìyá ẹ̀, alábàágbé ẹ, kó jẹ́ ìbátan ẹ. Sẹ́yìn ò rí àbílà bíi family àwọn Tani Ọlọ́run ni? Ẹ̀yin orí bí wọ́n ṣe gbógun tọmọ ọlọ́mọ ni, látara wípé kí ni Tani Ọlọ́run sọ wípé òun ṣe mùsùlùmí, òun ṣẹ̀sìn máa lé mọ́. Ọmọ bàbá ẹ̀ dẹ̀ gbógun tí ó dẹ̀ fà lé ọ̀tá lọ́wọ́ pé kán lọ mú ká jẹ. Ẹ̀yin nìkan imagine. Ẹ̀yin èèyàn wa, ò lè bá mùsùlùmí rìn kó gúnlẹ̀ sébùté ìdùnnú, èbúté ògo, tí wọ́n kì bá kí ń ṣe mùsùlùmí o. Ọ̀rọ̀ yín kò lè ẹ́ bá wọ̀ láéláé, àyàfi tó wáyé pé mùsùlùmí yẹn ó ṣe rí nǹkan jẹ lọ́wọ́ ẹ. Ìyẹn ló máa ṣe bí ló máa ṣe bẹ́ńkú bẹ́ńkú pẹ̀lú ẹ̀, ló máa ṣe máa ní pé òun understand ẹ, pé ẹ ó máa ní understanding ìsọnù. Understanding ìsọnù tó ń ṣe yẹn, ó fi ń wà ẹni títí títí ọwọ́ ẹ̀ fi máa tẹ̀. Kódà kó jẹ́ ọmọ ìyá tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ, má mú mùsùlùmí lọ́rẹ́ ààyò, wọn kì í ṣe kúre. Kí ló kan ọmọ ìyá níwájú àlá lọ́dọ̀ àwọn mùsùlùmí? Àlá ló ń sọ̀rọ̀, ìwọ wá ń sọ̀rọ̀. Ṣé àwọn mùsùlùmí tán rẹ́dà ti pààyàn fún àlá, àwọn ìyẹn ló máa bá sọ̀rọ̀ ọ̀rọ̀ common sense pé ọmọ ìyá ni? Kí ló kan mùsùlùmí? Mùsùlùmí lọ́mọ ìyá mùsùlùmí o. Ò bá jọ jẹ́ ọmọ ìyá mùsùlùmí báyìí blood jù bẹ́ẹ̀ lọ, tó bá ti ń ṣe mùsùlùmí, ọ̀tá níyín. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wo àbílà bíi family àwọn Tani Ọlọ́run. Òun gangan ló mú iṣẹ́ Tani Ọlọ́run sílẹ̀ wípé kí wọ́n wá lọ jí gbé lọ padà nù ó. Ọ̀rọ̀ mùsùlùmí òun ló mú ní ọ̀bọ́kẹ́bẹ́ yẹn, ikú pa ẹ́ tán díẹ̀ lóko. Ọ̀tọ̀ ní apanimáyọ̀dà o. Apani tó ń yọ̀dà lójú ẹni gangan làwọn mùsùlùmí. Mùsùlùmí kò ní bẹ́ẹ̀ ṣe ní bòńkẹ́lẹ́ òun ò fẹ́ pa ẹ́. Mùsùlùmí máa sọ pé òun fẹ́ pa ẹ́, ó dẹ̀ máa tún dúró sí adẹ̀ pa ẹ́. Lórí burúkú làwọn mùsùlùmí tẹ̀ ń wò yẹn o. Àbílà bíi family àwọn Tani Ọlọ́run, ó tún ti jáde, ó tún ti sọ̀rọ̀ o. Ó ní lára nǹkan tí Tani Ọlọ́run ṣe tóun fi kórìíra ẹ̀, tóun fi fẹ́ kó fi ilé ayé lẹ̀ kó gbọ̀run lọ ni wípé kí ni ọdún iléyà tó kọjá yìí lòun ṣàdédé lòun rí Tani Ọlọ́run àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n kóra wọn dé o. Wọ́n bá sọ̀kalẹ̀ bàgẹ́ sínú family house àwọn lọ́jọ́ iléyà gangan pẹ̀lú ẹran ẹlẹ́dẹ̀ o, ẹlẹ́dẹ̀ ńlá. Ní Tani Ọlọ́run bá sọ wípé a lè ní àwọn fẹ́ wá pa ẹlẹ́dẹ̀ ní ilé bàbá tàwọn, wípé kí ni òun fẹ́ bọ fá o. Lòun bá sọ pé ó fẹ́ bọ fá, ṣó mọ èní ni? Èní mà ní ọdún iléyà. Tani Ọlọ́run bá ní kí ló kan òun pẹ̀lú ọdún iléyà tí wọ́n ṣe, wípé òun fẹ́ fi ẹran ẹlẹ́dẹ̀ ńlá, òun fẹ́ fi bọ fá lẹ́nìí. Lòun bá sọ fún wípé ní ilé bàbá tàwọn ló ti fẹ́ wá bọ ifá pẹ̀lú ẹran ẹlẹ́dẹ̀ lọ́jọ́ iléyà o, tí gbogbo ayé tí wọ́n so màálù mọ́lẹ̀ níwájú ilé wọn. Àwọn tó máa so ràkúnmí mọ́lẹ̀, wọ́n so ràkúnmí mọ́lẹ̀ o. Àwọn tó máa so àgbò mọ́lẹ̀, wọ́n so àgbò mọ́lẹ̀ o. Gúfe bẹ́ẹ̀ kò gbẹ́yìn o, kẹ́tẹ́kẹ́tẹ́ nǹkan kan làwọn èèyàn náà so mọ́lẹ̀ níwájú ilé wọn tí wọ́n fẹ́ pa fún àlá o. Ìwọ wá so ẹlẹ́dẹ̀ ńlá mọ́wájú ilé bàbá tiwa wípé ìwọ fẹ́ pa fún ọdún fa o. Ipe ṣé nǹkan tí Tani Ọlọ́run ṣe yẹn ṣó bójú mu, pé ó dójú táwọn lójú gbogbo àmọ́ aráyé? Ìdí nìyẹn tí Tani Ọlọ́run fi jọ́mọ burúkú. Ìdí nìyẹn tóun fi sọ wípé àfi kí Tani Ọlọ́run kó fi lé ayé lẹ̀ kó gbọ́run lọ. Tí Tani Ọlọ́run bá dẹ̀ lè gbọ́run lọ, kó gba ẹ̀wọ̀n lọ. Ìdí nìyẹn tóun fi dúró gogoro wípé àyàfi kí tí Tani Ọlọ́run kó bàjẹ́ o. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, tí àbá kí ń wí síbẹ̀ ká kú síbẹ̀, ṣé ọ̀rọ̀ lélẹ̀ ẹ́? Ṣé ọ̀rọ̀ lélẹ̀? Àwọn bàbá wa náà lọ́ lọ tán bọ̀ tán ní ojú ọ̀run ó tó fò fún ẹyẹ láì farakanra wọn. Ṣèbí Tani Ọlọ́run ó so ẹlẹ́dẹ̀ mọ́lẹ̀ níwájú ilé bàbá tiẹ̀ wípé òun fẹ́ pa á fún ọdún Ifá lọ́jọ́ iléyá o. Ṣèbí ẹ̀yin náà ẹ̀dẹ̀ máa so àgbo tí yín mọ́lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ẹ́? Tí Tani Ọlọ́run bá ń dúnbú ẹlẹ́dẹ̀ fún Ifá lọ́jọ́ iléyá, ẹ̀yin náà ẹ̀dẹ̀ máa dúnbú àgbo yín fún àlá lọ́jọ́ iléyá. Kò díra wọn lọ́wọ́ náà o. Ẹ̀tọ́ tí wọ́n ní sí family house yẹn gẹ́gẹ́ bí olórí ẹbí àwọn Tani Ọlọ́run náà ní Tani Ọlọ́run náà ní sí family house yẹn. Àparò kóhun júra wọn lọ́nà àbí tó bá górí ebè náà. Àmọ́ torí pé ẹ̀yin mùsùlùmí ẹ like kí ẹ máa dún kòkò mọ́ ẹni tó bá ti ń ṣe ohun tẹ́ gbé dání o. Ìdí nìyẹn tó fi sọ̀jálẹ̀, tó fi wá lọ ń wá wàhálà, tó fi ń wájà ẹ́. Family house ẹ̀yin Tani Ọlọ́run yẹn, ó máa padà di ibi tí wọ́n padà máa pa ẹran ẹlẹ́dẹ̀ fún ọdún iléyà pẹ̀lú àṣẹ àlá.